Látòrí ọ̀gá wa kẹwàá kí àwọn yẹn sà. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Ẹ̀hẹ́. Ah, lágbára o. Ẹ bá rí àyọkẹ́ wa rèé.
Tí kì bá ṣe má dàbí ẹni pé mo gbéraga níwájú ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ wà ń bí. Mi ò lẹ́tọ̀ọ́ láti wá sọ̀rọ̀, ṣùgbọ́n kò sí kíní kan tá a rí ṣe fọ́lọ̀ gẹ́gẹ́ bí àáfàá mi bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Bó ti wù Ọlọ́run ló máa ń tó nǹkan ẹ̀. Eléyìí tó ṣe pàtàkì ń bẹ, òun náà ni kéèyàn ní àtúbọ̀tán tó dáa. Náà kúkú lẹ́gbẹ̀rún ọdún láyé yóò kún jọ́ kan náà ni. Ẹnu ìṣètílẹ̀ mọ́lẹ̀ ní àìmọye ọmọ tán bí lè ní tó ti padà. Ẹnu ìṣètílẹ̀ mọ́lẹ̀ ní àìmọye àgbà tó ti padà. Mo dẹ̀ máa ń sọ lórí àwọn ètò tí máa ń ṣe pé inú ọkọ̀ èrò ní kálukú wa wà. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Tí kálukú bá dé bus stop tó máa ti bọ́lẹ̀, kálukú á bọ́lẹ̀. Ẹ wọ ẹnu Ìkẹjà bíbá yìí sí Òjòdú Bágà. Òjòdú Bágà ni mọ́tò máa pè. Ẹ wọlé pẹ̀lú change yìí, Òjòdú Bágà rẹ láti sílẹ̀ omi ò gba secretariat o. Òjòdú Bágà ní o, everybody á wọlé. Ìgbà tó bá yá lẹ́ẹ̀ máa gbọ́ Agídìgbì wà, First Gate wà, Ọmọlé wà, Akíọdé wà, Grammar School wà, Ilé Epo wà, Táíwò wà, Òjòdú wà, kátó dé Bágà tí kọ̀ǹdọ́tọ̀ pé ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ilé ayé yìí. Ṣùgbọ́n kò sí kíní kan tí ó máa ń dùn máa yàn náà tí ẹni tí ó fi ilé ayé lẹ̀ tó jẹ́ èèyàn wa yẹn tó lọ yẹn, tá a bá wo sàkún ìgbésí ayé wo lẹ́ni yẹn gbé, tá a bá wo sàkún ibo ló fi àdàgbà ètò ilé ayé ẹ̀rọ sí, á tún jẹ́ ìdùnnú fún wa. Nígbà tí àfa mi tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé bá a ṣe wáyé kí kálukú wa ká sábà bá Alhaji Ismail Abiodun ọ̀rọ̀ pọ̀ ká má bàa dúpẹ́ ni kí Ọlọ́run lè mọ̀ rí gbogbo bí tí ó dojúkọ kọ́lọ́run lè mọ̀ rí kó bá a pa ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀yìn tó fi sílẹ̀ lórí ọmọ, lórí aya, lórí ẹbí, lórí àwa ọ̀rẹ́ alájọṣiṣẹ́pọ̀, àwọn ọmọọṣẹ́, látòrí Káyọ̀dé Sanni ọmọ àwo tó fi lórí brọ́dà mi tán wà lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn ọ̀gá wa yìí, ọmọ yẹn ọlọ́lẹ̀ tó ní NAFDAC, àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtàwọn tán jẹ́ contemporaries mi, àwọn tán jù wá lọ́wọ́ à ń bè, àwọn tá a jọ dédé, ẹlòmíì ń bọ̀, ẹlòmíì lè má wá torí àti ọ̀rọ̀ gbọ́kọ̀ sí wa. Bàtà ń pè mí dọ́kítà ẹjọ́ láàárọ̀ ẹ báwo ni a ti rí bòkínní mi lè ṣe program. Ẹni tó bá mọ tí ọ̀nà mòwe bá fún wíńsì pẹ̀lú traffic, àwọn pé tí ìbá ṣe pé wọ́n ní lágbájá wá gbowó ń bì kan àti ibi tó bá jẹ́ kó wà. Wọ́n ní balùbọ̀lùbọ̀ balùbọ̀lùbọ̀ òṣògùn kíkú máa pẹ̀. Kọ̀ọ̀nìṣàn tó wà yìí lọ, Ọlọ́run tó burúkú yóò kọ́ sẹ́ni kankan wa. Ànírà ibẹ̀ àní fàìsàn ló gbà ọlá yìí àdúrà bí lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹgbẹ́ FIBAN lápapọ̀ látòrí alága wa Ọ̀túnba Sinmi Dúdú Tòkunbọ̀. Mo kí kọ́mìnrin Wálé Ọmọtọ́lá, the vice chairman, àti gbogbo ẹgbẹ́, all the elders, gbogbo àwọn executive, gbogbo àwọn members ló gbọ́ lọ ànírógun àyọkúmọ́ láàrin wa ọláyé àdúgbò lọ. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ tún ṣe àgbékalẹ̀ ètò yìí, torí tí ò bá wáyé báyìí náà kò sábẹ́ ṣe àmọ́yẹ lómi àwò kì í ṣe pé bóyá à ń wo àwọn kọ̀ọ̀kan bọ́lọ̀ ń ṣe tó àti kálukú kọ sí ọlọ́dún pé bàbá wà níbi iṣẹ́ kan, ká gbìyànjú ká ṣe rere, ká nípa kán lè máa sọ̀rọ̀ nípa tó wáyé pé àṣewọ̀n tá a lè ṣe. Mo kí yín o, gbogbo àwọn táwa bí àdélé bá rí o. Mi bá mọ̀ kí n má lọ síbi program ọ̀rọ̀ pọ̀ tá gbé kalẹ̀ kò ní dé báyìí nìkọ̀ọ̀kan lóko Ọlọ́run. A ní gbọ́dọ̀ bànújẹ́ lórí wa o. Ilé tá a fi sílẹ̀ kò ní pé ẹ ṣé o wà láfáàná mọ̀nkànlá lè yà. Thank you very much.
Ẹ bá mi fún ọ̀gá mi ní àtẹ́wọ́. Ẹ̀hẹ́. Lẹ́yìn eléyìí, oríṣiríṣi ẹ̀bùn ló wà bí lónìí, oríṣiríṣi àǹfààní ló wà bí.
Ẹ jẹ́ kí n pe acting chairman, ìyẹn Comrade Wálé Ọmọtọ́lá, láti wá fún wa.